Ní ìrònú jù wá lọ. Kò sí nǹkan kan tí Ọlọ́run ò fi ọ̀nà tọ́lọ́run ò fi gbà ṣàánú wọn. Tí a fẹ́ lè sọ pé bá pé àbí ojú tiwa lọ. Báyìí pé síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run ò fún wa láǹfààní lọ́jọ́ tòní láti já sí pé kí àwọn náà ò mọ̀ wà ní ìjẹ́ èèyàn báyìí, láti wà ní under realm míì láti máa jayé. Ní àná, a rí àwọn clips kan lórí agbágbé, bóyá after Jumat ó ní wọ́n plan ara wọn láti kóra wọn jọ láti àbùkù kábíyèsí, láti pariwo kábíyèsí níta ní tí kò jọra wọn pẹ̀lú ọba, ní tí ò jọra wọn pẹ̀lú kíni o, pẹ̀lú ọba. Wọ́n jáde nítòótọ́, ìjáde wọn a lè pè ní ìfi ẹ̀hónú hàn, because tá a bá fẹ́ fi ẹ̀hónú hàn, ó ní àwọn ahọ́n kọ̀ọ̀kan tí a máa fi sọ̀rọ̀. A rí wípé ní Nàìjíríà ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ní Nàìjíríà, lẹ́jọ́ mẹ́ta ní Nàìjíríà, a gbèrò àwọn kankan kan. Kí làwọn kan tá a gbèrò yẹn? A gbèrò wípé a rí bí àwọn kan ti ń lọ Nàìjíríà, àwa ní pé a fẹ́ ṣe ìwọ́de. Ìwọ́de yìí yóò sì lágbára pọ̀. Federal government ó rọ̀ wá ńgbà náà lọ ní ẹ̀ ẹ fẹ́ wọ́de fún economics tó wà ń ta ìyá àjọ faradà ni. Àwọn understand pé epo wọn, àwọn understand pé ata wọn, àwọn understand pé gbogbo nǹkan tí Ọlọ́run kádàrá wípé ẹ̀fọ́wúrà ló wọ́n, ṣùgbọ́n a wà gbogbo ọ̀nà láti ṣe kíni o, láti bá yín gbìyànjú láti mú gbogbo nǹkan wá sílẹ̀. Wípé owó ìrànwọ́ tá a sì yọ bí owó epo lásìkò tá a wà yìí, á gbìyànjú láti jọ fara dà kó lè bá a di dáadáa fún wa náà ni. Federal government yìí gbà wá níyànjú gbà náà lọ. Mo kà mọ́rọ̀ wáyé gẹ́gẹ́ bí àkàwé ni o. Ẹ pé mi ò kíyàn lọ títì, mi ì ṣe ṣetán láti fẹ́ kíyàn torí pé ọ̀rọ̀ yìí ti serious matters tó yẹ kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ńlá àkáyàyé kí wọ́n tètè dìde kán jí gìrì sí. After that, a ṣèwọ́de tòótọ́. Àwọn èèyàn tí wọ́n ti gbé ìwọ́de yẹn débi wípé wọ́n ti fi sẹ́mi débi wípé àyà fi ba nǹkan jẹ́ ni, á fi da nǹkan rú ni. At the end of the day, ọmọ result sí nǹkan tó dáa. Ilé Haúsá ICT center tí wọ́n ń kọ́, àmọ̀rí báwọn mẹ́rí wọn ṣe lọ́ba bẹ̀jẹ̀ tán kó gbogbo nǹkan tó wà ń bẹ̀. Ẹni tí ó ṣagbátẹrù ìwọ́de yẹn, ó bọ̀ ti wọnú wàhálà. Ó túmọ̀ sí pé nígbà tí ààrẹ wa Tinubu tí wọ́n gbé nǹkan yìí lérí, wọ́n ṣèwọ́de yẹn ní ìṣèwọ́de yìí tó wà professional one. Wọ́n dẹ̀ tí wọ́n ti parí gbogbo tó yẹ kán parí. Òun ló fà tó yá sí pé gbogbo ọ̀ràn ńgbà náà tí wọ́n dá wọn kò dà lé wọn lórí. Oníwà ní mọ̀ ń ṣèlú, onínúure ló mọ̀ mọ́ ń jọba. Oníwà ní mọ̀ ń ṣèlú, onínúure ní mọ̀ mọ́ ń jọba. Ṣẹ́rẹ́ gbogbo tí ẹ wá ṣe yìí, èmi ń fi gbogbo ahọ́n gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí ó já sí pé mùsùlùmí gidi l'Ógbómọ̀ṣọ́, tẹ́ ẹ lè bi léèrè pé kí ni ìṣẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Irọ́ lásán ni gbogbo èyí tí wọ́n ṣe yìí o, propaganda lásán ni o. Wọ́n kà ṣetán láti fẹ́ bà kábíyèsí ní orúkọ jẹ́ ni. Wọ́n ṣetán láti fẹ́ kírètì wàhálà sínú ìlú lásán ni. Wọ́n ṣetán láti fẹ́ kírètì fìtínà sínú ìlú lásán ni. Wọ́n ṣetán Láti fẹ́ mọ́ gbìyànjú láti fẹ́ fi ìtàjẹ̀ sílẹ̀ lásán ni. Ìdí nìyí, inú ọ̀rọ̀ wọn náà la fi sọ̀rọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi tí ń jáde lẹ́nu wọn. Àkọ́kọ́, tẹ́ bá wọnú fídíò tí wọ́n ṣe, á rí wípé wọ́n gbèrò lẹ́mìí ara tiwọn wípé àwọn fẹ́ fọ́ block, ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ wọn àkọ́kọ́, táwọn náà ní chairman OMC, wọ́n ń rọ̀ wọ́n pé ẹ má fọ́ block o, a mọ̀ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ a máa gùnyàn, ẹ má fọ́ block o, ní ìlérò wípé táwọn bá ti kírun tán, gbogbo block yẹn làwọn ó fọ́ tán yányán, pé gbogbo block yẹn làwọn ó ṣe kí ni o, làwọn ó fọ́ tán yányán. Wọ́n dẹ̀ tún sọ wọn pé ẹ má fọ́ block o. Àkọ́kọ́ nìyẹn. Ìyẹn kọ́ ni wọ́n ń pè ní ìfi ẹ̀hónú hàn. Ẹ̀kejì ń bẹ̀ ni wípé wọ́n tún wá ń sọ wípé ẹni tó jó lórí wọn náà tó tún wá fi wọ́n sílẹ̀ tó wá sọ pé a máa sọ ibi bí 24 hours, a ní lọ́bì kankan, a máa sọ ibi bíi níbi block 24 hours, a ní lọ́bì kankan. Ìyẹn túmọ̀ sí pé àwọn tí wọ́n sọ wípé àwọn people yìí ò ní ilé tí wọ́n ń sùn, wọ́n ti sọ mọ́sáàsì di ilé, sẹ́yìn pé wọ́n jẹ̀bi. Wọ́n ti sọ mọ́sáàsì di ọ́fíìsì, sẹ́yìn pé wọ́n jẹ̀bi. Wọ́n ti sọ mọ́sáàsì di ààyè ìgbafẹ́, sẹ́yìn pé wọ́n jẹ̀bi. Sẹ́yìn pé gbogbo ẹ̀ ń lójútùú ní ìsìn. Ìgbà tó ń sọ lọ́jọ́ kìíní àná, àwọn kan sọ pé à propaganda ni, irọ́ náà ń pa, sẹ́yìn pé ó ń fojú hàn báyìí. Ẹnu tí wọ́n sọ wọn wípé àwọn rọ gbogbo bricklayer Ògbómọ̀ṣọ́ o, èyí tí ò bá ti fẹ́ rí wàhálà, tí ò bá ti fẹ́ fẹ́ jẹ̀wẹ̀, tí ò bá ti fẹ́ kí nǹkan ó ṣe òun, kò gbọ́dọ̀ gbìyànjú ìṣẹ́jú kan láti wò wípé òun fẹ́ dé irú bẹ́ẹ̀ láti wá ṣiṣẹ́ o. Kábíyèsí, ẹ má dá wàhálà lẹ́ o. Àkọ́kọ́, tá a bá wò ó dáadáa, a rí i pé ìyẹn yàtọ̀ sí pé ẹ dákun o, àrọ̀ kábíyèsí wa o, àrọ̀ ọba wa o, àrọ̀ kìíní kan o, because ọmọ Yorùbá jọ ń gbogbo wa, a jọ understand the èdè, a jọ understand the ìṣe, most especially tó bá jọ ojúlówó ọmọ Yorùbá, yóò mọ ojú, yóò sì mọ ara, yóò mọ ká ṣẹ́jú mọ́yàn, ká fi báyàn sọ̀rọ̀. Ìyá mi wọ́n kọ́ mi, tí wọ́n bá wà níbì kan, tá bá fẹ́ kí n kó níbì kan, àbí tí wọ́n bá fẹ́, wọ́n mọ bọ́n ṣe lè fojú bá mi sọ̀rọ̀, tí màá ti lè màá dẹ̀ ti mọ understanding tán bá sọ lójú ẹsẹ̀. So kéèyàn wá bọ́ta kó wá sọ wípé kán tún wá gbé bí right up wípé kábíyèsí fẹ́ gbé ojúbọ síwájú mọ́ṣáláṣí. Ẹ máa wọ àwọn allegation yẹn o. Wọ́n kọ́ síbi right up wọn pé torí pé àràbà ni wọ́n wá já block bẹ́ẹ̀, wọ́n tún dárúkọ honourable kan náà pé kinní kan wá, ẹ wá kó block yín o. Nígbà táwọn wà fi right up sí, wọ́n ní pé wọ́n gbé ojúbọ, wọ́n wá gbé sí mọ́ṣáláṣí. Ọ̀rọ̀ yìí, mi ì mọ̀ bó ti rí lójú tiyín, èmi ò mọ̀ bó inú tẹ̀yìn fi rò ó, èmi ò sì mọ ojú tẹ́ ẹ gbé sí bọ̀. Èmi mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ òun làákàyè, àwọn tí wọ́n mọ tí wọ́n ń pè ní káfí ẹ̀hónú hàn tí ó yé dáadáa, yìí tí wọ́n ṣe lánàá yìí, wọ́n mọ̀ pé ó yàtọ̀ sí tá a bá sọ pé a fẹ́ fi ẹ̀hónú hàn. Ta ni wọ́n ń bájà? Ta ni wọ́n ń léwọ́ ẹ̀ṣẹ̀ sí? Ta ni wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ gan? Ṣé kábíyèsí gangan ni kábíyèsí gangan ni wọ́n kó wàhálà bá wọn ni, àbí ìlú gan náà kulẹ̀ fẹ́ bájà? Because kò yé wa. A tún wá rí bàbá kan tó ń tún wá sọ̀rọ̀, àgbàlagbà, ó ní ẹ̀yin ọ̀dọ́ mọ̀wọ́rì, ó ń láti já sí pé bóyá àwa ni wọ́n wá kó block fún, torí pé a nídìí block, wọ́n ò pa nídìí block ni ẹsẹ̀ pa fẹ́ fence ilẹ̀ yídì, bóyá àwa ni bí a bá fẹ́ padà wá fẹ́ ṣe tí wọ́n sí, wọ́n padà kó ìmí wá. Ṣùgbọ́n ilé ẹja gbà wípé Kábíyèsí wa kó fún wa torí pé a ní di block ni. Bẹ́ẹ̀ a tún wá ń gbọ́ táwọn kan tún sọnù fídíò clip sí wọn náà. Tó tún sọ pé ẹja lọ sáàfin, ẹja fẹ́ òun wà lọ láàfin. Ẹ á láàfin o, ẹ lọ sí láàfin. Ẹ á lọ àfin kankan, ẹja wọn lọlé. Bẹ́ẹ̀ bá sì ẹ̀fẹ́ lọ ààfin, ntẹ́ ẹ ṣe lánàá ẹ gbé yẹ̀wò, kẹ wá fi rún mu yín wò, kẹ wá wò pé ṣé nǹkan yìí sì rùn dáa àbí kò rùn dáa. Torí pé ẹjọ́ ò kì í ṣẹjọ́ ẹni ká má mọ̀ dá o. Àkọ́kọ́ náà, àwọn kan wà ní Central Mosque yẹn tó já sí pé wọ́n gbé container, wọ́n kan gé, wọ́n ṣe everything, tí ẹ mọ̀ pé ṣọ́ọ̀bù wà bẹ́ẹ̀ already tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí àwọn yẹn dẹ̀ ń sọ wípé ó ti pẹ́ tí kábíyèsí ti pe àwọn wípé àwọn fẹ́ gbé gbogbo àwọn ṣọ́ọ̀bù tẹ́ àwọn fẹ́ kẹ́ àwọn ó try láti fẹ́ gbé ní shopping complex, ní pé gbogbo yín pátápátá náà lẹ́ẹ̀mú ṣọ́ọ̀bù ń bẹ́ẹ̀, mi ò lẹ́nì kankan o. Àwọn tí ọ̀rọ̀ sì yé, tí wọ́n mọ ìtàn, tí wọ́n mọ bí nǹkan ti rí, àwọn nọ́kọ̀ náà bọ́ta láti wá sọ̀rọ̀ yìí. Láwọn tí wọ́n mọ kọ́tà tó pa àlà, bí kọ́tà gan ò bá pa àlà gan, ṣé kò sí ṣọ́ọ̀bù níwájú Central Mosque tẹ́lẹ̀? Àbí Central Mosque wọ́n ara properties ìlú náà kọ́ ni? Gbogbo ibi tá à ń kọ́lé sí, ẹ daft ni? Ẹ mọ̀ wípé ìlú gangan fúnra ẹ̀ ló ní, as in Ọ̀yọ́ State. Ẹni tó rà ẹ̀ lọ́wọ́ Ọ̀yọ́ State lẹ́ni tó lọ ṣe sí ọ̀fọ̀ lẹ̀ tiẹ̀ ló rà for so many ọdún pọ́dún báyìí la fẹ́ fi lò ó. Bàbá fẹ́ máa ṣẹlẹ̀ bọ́yẹ̀ ṣẹlẹ̀ l'Àbújá ni anybody yín ò ní ilé bàbá rẹ̀ gan, wọ́n padà gbà lọ́wọ́ ẹ kó sin ẹgbẹ̀gbẹ̀rún òkú bẹ́ẹ̀, wọ́n wù dànù.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe.
Abẹ́ daft ni, abẹ́ ẹ̀ mọ bí nǹkan ṣe ń lọ ni. Abẹ́ rò pé ká máa ká jòkúta ó mọ̀ tí ká mọ̀ tí kú bẹ́ẹ̀.
Láti bọ̀.
Gbogbo ilẹ̀ tó ń kọ́lé sí, gọ́ọ̀mẹ̀ntì ló ní o. Àwọn tó bá wọn lè dá sí o, gbogbo aró tẹ́ máa ń pa kiri kò jọra wọn o. Gbogbo àwọn ilẹ̀ kọ̀ọ̀kan ló dẹ̀ ní tí plans kọ̀ọ̀kan tí gọ́ọ̀mẹ̀ntì kọ̀ọ̀kan tó là sí kalẹ̀. Kábíyèsí èṣẹ́ni tí ò kàwé bíi tiyín. Kábíyèsí ò kì í ṣẹni tó jẹ́ sí pé wọ́n rí tàbí tiyín. Kábíyèsí èṣẹ́ nìkan tí ó kà ṣe nǹkan bí ìgbà tó yẹ pé ọgbẹ́ bí ẹni tí ò ní làákàyè bíi tiyín. Tí kábíyèsí bá fẹ́ ṣe nǹkan, àwọn ó ṣe nǹkan tí wọ́n lọ́nà tí ó bófin mu ni. Kò sí nǹkan tán fẹ́ gbìn kalẹ̀ ń bẹ̀ wọ́n tí ò ní ní ìmọ̀ sí àwọn local government chairman, because àwọn náà ni wọ́n wà á ẹ̀rí pé tí wọ́n bá kọ́ bí kan, tí wọ́n bá kọ́lé àbí wọ́n bá kọ́ ṣọ́ọ̀bù, ẹ̀rí tí wọ́n wà á gbọ́ gidi torí pé kí ni o, ẹ gba approve láti ọ̀dọ̀ àwọn local government. Ìdí tí wọ́n fi ṣe kí ni nǹkan ẹ mọ̀, ẹ kà bọ́ta, ẹ ń ṣe fídíò dúnkokò, ẹ ń ṣe fídíò halẹ̀ mọ́, ẹ ń ṣe fídíò ìdàlúrú, ẹ ń ṣe fídíò because lọ́dún tèmi bó ti rí nìyẹn. Ahọ́n tẹ́ fi sọ̀rọ̀ bí fídíò yẹn, ahọ́n yẹn ò dáa. Àwọn ìyá máa fi ṣe ẹ̀yẹ káàkiri gbogbo àgbáláyé. Ẹ wá ń dún ojú ti àwọn mùsùlùmí òdodo. Wọ́n dẹ̀ tún gbé fídíò yìí, inú dẹ̀ dùn láti lè wàrú position báyẹn, kí inú dẹ̀ lè dùn. Ẹ wá fira yín ṣẹ̀sín àgbáyé. Ẹ kí ni wọ́n ràn wọ́n táwọn ọmọ ṣe ìwọ́de lásìkò ilé? Ẹ wo àwọn àkọlé orí ibú tẹ̀ ń kọ kiri. Sáwọn àkọlé tẹ̀ ń kọ yẹn nísìn, kí ló ní ṣe? 25 years agenda kábíyèsí láti lè fi bá mùsùlùmí jà ní ládùúrú tó wà lẹ̀. Out of that 25 years ní títí tí wọ́n ń dà yẹn, ṣé ìjà àǹfààní àbórúgbèrè ń ṣe gbogbo yín gan ní ṣé ẹ̀ lọ ńlá àkáyìí ni? Àbí wọ́n ní pé títí tí wọ́n ṣe nísìn yìí tí wọ́n kábíyèsí náwó sí nísìn, ṣé wọ́n ní kọ́ mọ̀ lù ó mọ̀ náwó tí sani kí mùsùlùmí ọmọ rìn bẹ́ẹ̀ ni? Àbí tí gbogbo ẹ̀ bá dọ̀rọ̀ tán, babalógun bàbá yín náà ò ní jẹ́ àǹfààní ń bẹ̀, àrọ́mọdọ́mọ yín ṣé kò ní jẹ́ àǹfààní ń bẹ̀? Ìgbà bí yóò láwùlò láyé kábíyèsí ẹ̀ ń wo ìyẹ́ Ọlọ́run ti ṣàánú ẹ̀ àtọ́ba tẹ́lẹ̀ ni ìsẹni tí wọ́n wojú kó tó jẹun. Ẹ jí gìrì, ẹ jẹ́ ronú.
Ẹ má pè mí sórí WhatsApp eléyìí, ẹ má pè mí sórí ẹ̀, mi ò ní gbé o. Tẹ bá fẹ́ pè, ẹ pè direct call sórí eléyìí, torí pé fóònù tí yẹ kí n fẹ́ connect ẹ̀ ní pé 3% wọn ló wà. Tí má dẹ̀ lè ta data lẹ̀, ó lè kú at any time. So ẹni tó ń pè, tẹ bá padà gbọ́, ẹ dákun, mi ò ní gbé any call kankan bí because bá gbé, ó máa affect mi. Ìdẹ̀lé kọ́ tiẹ̀, torí pé WhatsApp jẹ́ ń pè nǹkan sí gan, iná ló wà tó kò ṣe cut, àbí tí má fẹ́ parí live video tí mo ṣe, tí mo fẹ́ ṣe. So WhatsApp eléyìí nìkan mo ló wà ní kíní tó bó ṣe rí nìyẹn. Ẹ tó bá fẹ́ pè, ẹ pè mí sórí MTN directly. Ẹ dákun, ẹ jọ̀ọ́, 3% ló wà lórí MTN. Mo ló fà tó yá sí pé mi fi lè tan data ẹ̀ lẹ́ẹ̀ bá ti pè sórí data ẹ̀ bá ti pè sórí ẹ̀. Ẹ̀mẹ́ bá fẹ́ pè, kẹ́ ẹ pè direct. Bọ̀dẹ̀ bá pè sórí WhatsApp èèyàn, mi ní gbé. Bọ̀dẹ̀ bá pè sórí MTN direct, ó sì lè gbé with that 3% yẹn, a sì lè fi sọ̀rọ̀ díẹ̀. Mo ló fà tó yẹ pé mo ra fílẹ̀. Kí mo yẹ fi jáde mbẹ́ ni pé ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á mọ̀ tá a bá ń ṣe, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á mọ̀ nǹkan tá a bá ń ṣe. Gbogbo yìí tá à ń kọ́ lórí kábíyèsí, ẹ má jẹ́ kí nǹkan ó sún ẹni tó ṣe tán láti fẹ́ ṣiṣẹ́. Ǹjẹ́ sí ẹ̀ mọ èròǹgbà kábíyèsí gan lórí Ògbómọ̀ṣọ́ Cradle Carnival tán fẹ́ ṣe? Ǹjẹ́ sí ẹ̀ mọ èròǹgbà kábíyèsí? Ǹjẹ́ irú ẹ̀ gan sí ẹ̀ ṣẹlẹ̀ rí? Ǹjẹ́ sí irú ẹ̀ rí? Ǹjẹ́ èmi èròǹgbà wọn? Bẹ́ẹ̀ bá wá mọ èròǹgbà wọn, ẹ jẹ́ ń ṣí igbá lórí kinní díẹ̀ fún yín kẹ́kà lè mọ díẹ̀. Èmi àti kábíyèsí ò sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó bá jẹ́ olóye, tó bá ń fi òye báyàn lọ, á mọ ìdí tí wọ́n fẹ́ fi ṣe nǹkan yìí, pé àníyàwó gan bàbá yìí ní tó fò pé yá ṣe carnival lọ́jọ́ ní ọ̀dẹ̀ ní December yìí. Ǹjẹ́ ẹ sí ẹ̀ mọ̀ díẹ̀? Ọpọlọ yín, ẹ kà sùn, ẹ dẹ̀ kọrí síbì kan náà. Ẹ sùn, ẹ kọrí síbì kan náà. Ṣe rí ìdí ni wípé àkọ́kọ́ náà, kábíyèsí fẹ́ kí àwọn tí wọ́n lọ bá nígbà yẹn l'abroad, tó jẹ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti làmìlaka, wọ́n nífọ̀lẹ́ kan náà, wọ́n lówó láti lè fi dá àkàlẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Kábíyèsí fẹ́ jẹ́ kí wọ́n wálé ní. Kábíyèsí fẹ́ jẹ́ kí wọ́n wálé ní. Kábíyèsí fẹ́ kí wọ́n wálé so that nígbà bá wálé, àwọn náà lè wá space láti lè fi create job. Wọ́n lè wálé láti lè wá pé àwọn náà wá ṣe nǹkan mèremère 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 sínú ìlú wọn, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú mọ benefit. Ṣé mùsùlùmí ni wọ́n sọ pé kó mọ benefit bẹ́ẹ̀ ni, àbí wọ́n sọ pé kírísítẹ́nì kan náà fẹ́ máa bá ṣe ni? Eléyìí tẹ́ mú mọ́ ẹni sí tẹ́ fi tẹ́ ni. Ara tẹ́ fi tẹ́ ni wípé ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pe bàbá àràbà lórí live video yín, ẹ wo irú tí ẹ fi ń kan bàbá àràbà tí wọ́n bá yín dá sí gbogbo rubbish tẹ́ ń ṣe látijọ́ yìí. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wọ́ọ̀dì wọn. Àràbà ni wọ́n. Báwo lẹ ṣe rí kí babaláwo kó tó pọ̀ fẹ́ máa kọ́ ṣọ́ọ̀bù sí ẹgbẹ́ mọ́sálásí nígbò yẹn tẹ̀ tó pọ̀ síbẹ̀ pé ojú bọ̀ pípẹ́lẹ́ ti rújú bọ̀, ta ló fẹ́ dójú bọ̀ síbi ibẹ̀ yẹn? Ìtọ́ fẹ́ kọ́ yìí, àǹfààní ta ni? Under custody ta ni ó wà? Bó bá ṣe jẹ́ pé owó yẹn ganan bá kọ́ náà bá fi ṣàǹfààní, kódà tán sọ pé ń dáná ẹ̀ ń bá lówó rẹ̀ lọ́dún wájẹ́ mùsùlùmí tó wá fẹ́ ra ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan bẹ́ẹ̀ kó lọ rà, ṣé kò ní jẹ́ àǹfààní ẹ̀ títí láíláí ni? Ẹ jẹ́ ronú, ẹ jẹ́ ronú. Ẹ wo lọ́pọ̀lọpọ̀ àwọn strategy tí kábíyèsí ń lò. Ká èmi mo lọ sọ́dọ̀ àwọn people yìí, mo mọ̀ bí wọ́n ti rí wọn, mọ̀mọ́ ti mọ̀ wọn, kálukú wọn, Ọlọ́run ṣàánú wọn. Wọn fẹ́ wálé ní, but tá a bá jọ tún ìlú wa ṣe, ìlú wo ó jọ àjọ lálàáfíà ni. Ẹ jọ, ṣé kìrìsìtẹ́nì nìkan ni ó jàǹfààní bẹ́ẹ̀ ni? Ẹ jọ, ṣáwọn babaláwo nìkan ni ó jàǹfààní bẹ́ẹ̀ ni? Nígbà tí àwa mùsùlùmí tá a bá ń kó wàhálà tó tó báyìí, tá a bá ń kó lu kábíyèsí láyà, ṣẹ̀sì rò pé àwọn dáadáa tẹ́ fẹ́ kí kábíyèsí ṣe iṣẹ́ rò pé yóò sì ṣeé ṣe mọ́? Ṣé ẹ máa káwọn alágbàkó báwọn? Àwọn tẹ̀dẹ̀ ń pè lówó àárín yín rí rẹ̀, wọ́n ti ń lówó ohun tipẹ́tipẹ́, wọ́n rí kankan lè tọ́ka sí gidi táwọn ṣe fún lùbáyìí táwọn yẹn jàǹfààní.
Lẹ́yìn tí wọ́n bá sọ àwọn èèyàn tó ń bára pé ẹ tó wọ́n kalẹ̀ sáà mọ́ fún wọn ní kankan. Ẹni tí yóò sì múni lọ sóko ẹja, ó yàtọ̀ sẹ́ni tí ń fúnni lẹ́ja jẹ. Ẹ gbọ́dọ̀ yìí dáadáa. Ẹni tó múni lọ sóko ẹja, tó múni lọ sóko ẹja, ó yàtọ̀ sí ẹni tí ó ṣe kí ni o, tó ń fúnni lẹ́ja jẹ. Kákọ́ ni bá a ti máa ń pẹja péèjú, ká máa fúnyàn ní tí èèyàn ò ronú pé báwo la ṣe lè ṣe ta lè da nǹkan kan mọ́ nǹkan tí ó fi di nǹkan. Ah ah. Tó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ka gbogbo ọ̀nà tẹ́ ṣàfi dá wàhálà alẹ́ tẹ́wàá kó gbó nǹkan sí ọ̀run kábíyèsí ó lẹ̀ ń wá. Ṣáàrẹ̀ mùsùlùmí rán yín gbogbo ìtẹ́ ń ṣe yìí, àbí ẹni tá ilé àfi ṣe chairman OMC ń ó superior jàre mùsùlùmí lọ, ó superior ju gbogbo àwọn Islamic affairs lọ́gbọ̀mọ̀ṣọ́, ṣó superior ju wọn lọ? Ó superior ju àwọn mufti lọ, ó superior ju àwọn tí wọ́n tí ó jẹ́ sí pé tí wọ́n bá fẹ́ pè sí ọ̀rọ̀ Islam nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ó lójú àwọn tí wọ́n pè. Gbogbo yìí wọ́n fi yín sí bàyáǹdì kábìrà níwọ̀n bí yín dà ní sọ pínpín. Ṣé ẹni tá a fi jẹ́ OMC chairman ó superior ju Parako yìí gan lọ́gán? Tó superior ju wọn lọ? Ara tá à ń sọnù o, ṣe ti ráwọn máa lè gbogbo ẹ̀yọ́ ọmọ gbọ́n, ṣe ti rọ́ máa lè, ẹ ti rí jamọ láìtàn, ṣe ti rí ẹ̀rí pa máa lè. Ó ní wú ìsàrẹ́ ládé bàbá tiẹ̀ gan, bàbá tiẹ̀ wọ́n á wá sọ jáde fún gbogbo life, wá sọ bàbá tiẹ̀, bàbá tiẹ̀, bàbá tó bí ọlọ́mọ, wá sí ẹ̀ mú fọ́tò bàbá ẹ̀ jáde ká ṣe rí pàtì bàbá rẹ̀ nínú ayé. Ntí bàbá rẹ̀ bá dì, wá sọ jáde fún gbogbo ọmọ yẹn. Ẹ ìlàkàyè yóò sí, kò sí bẹ́ẹ̀ mọ̀. Ṣé ìpín wọn ti kó orí èèyàn ọmọ yìí sínú Agodi kan báyìí? Wú ìsàrẹ́ lẹ́nu tiẹ̀, ó mọyì èèyàn tí ó benefit inú bàbá tí ó bí bàbá rẹ̀ gbé kalẹ̀ ni àti bàbá rẹ̀ sìn. Bàbá tiẹ̀ ń dà, bàbá tiẹ̀ dà. Jọ sí ẹ mímẹ ṣe impact bàbá ẹ nù Islam Ògbómọ̀ṣọ́, sọ ní tí bàbá ẹ dì, ọlátọ́lọ̀ ń ṣe fún bàbá ẹ, wá sọ jáde fún ọgbà yé. A gbọ́dọ̀ gbìyànjú láti máa mú àwọn pòlítíkù kankan ká máa wá máa mú òṣèlú kankan máa mú wọnú díẹ̀ sìn. A gbọ́dọ̀ jẹ́ kóríwó pé bó ṣe tán ran yín yìí ẹ padà tẹ́. Ṣùgbọ́n èmi mọ̀ pé gbogbo tẹ́ ń ṣe lánàá ìyá rẹ̀ lásán ni, ìdúnkòkò lásán ni. Ọba ò sì ní ìkẹ́kẹ́ tí wọ́n fi yín ṣe, torí pé lánàá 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 yìí, àìmọye kọ́ọ̀ tí mo gbà tó já sí pé láwọn tí wọ́n pè mí, tó bá já sí pé wọ́n bá bá yín ti ẹsẹ̀ bọ̀, tí wọ́n bá yín tẹsẹ̀ bọ̀, wàláhì gbogbo yín kò sẹ́ni tí ó dùn. Tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wọn yìí ni wọ́n tún wá fẹ́ gbàyọ̀ǹda lọ́dọ̀ kábíyèsí kó má di wípé wọ́n kà ṣe nǹkan lẹ́yìn kábíyèsí. Lẹ́yìn mọ̀ pé àwọn èèyàn tó jẹ́ làákàyè wọn yìí ṣe bí ẹni tí ò ń làákàyè bí tí mo ẹ̀ṣẹ̀ wá understand mọ́júmọ́ yìí ni. Nígbà tí mò ń gẹ́ẹ̀tì àwọn fáàtì kan lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ èèkàn wípé kábíyèsí ò ní ìkẹ́kẹ́ tẹ́ fẹ́ fi gbogbo wọn dá lára, torí pé plans wọn nǹkan kan ò wọn fẹ́ kí nǹkan kan ó yẹ. Ìtọ́bákàfẹ́ ẹjọ́ mẹ́rán nu yín á júwe àyè tí ó mọ̀ lọ fún. Gbogbo ìrànlẹ̀ tẹ́ ń ṣeun tán bá ti kó bíríkìlì abẹ́ ẹ̀ náà pa, tán bá ti kó bíríkìlì abẹ́ ẹ̀ pa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ lẹ́nu ara yín. Tán bá ti kó àwọn èèyàn pé wọ́n ṣe ń bẹ̀ ẹ̀ hàn án lé mọ̀. Àwọn tá a jójúrò mùsùlùmí lóògùn wọn sọ, anybody ò ní bá yín dá sí. Ó ti yé yín. Anybody tá bá ti lè gbé wá bẹ́ẹ̀, tá bá ti lè gbé wá iṣẹ́ o, ẹ ṣáà ẹ dá àrà ara yín, ẹ pa, ẹ ba tiẹ̀ jẹ́, ẹ hàn án lé mọ̀. Wọ́n ẹ̀ ní kọ́mọdé mọ̀ dẹ́tẹ̀ tó bá ilé dánu gbógbé kọ́mọ́ sì lè ba àdáràn lámọ́ fi sọ ló kọ. Torí pé ẹ lọ mọ o, bẹ́ẹ̀ bá mọ o, láti àná o tí ẹ ti ṣe fídíò tẹ́ ẹ ṣe fáyé tí gbogbo ayé dẹ̀ ti rí yẹn, táwọn kọ̀ọ̀kan náà dẹ̀ ti gé tá a ti mú sọ́wọ́, Lórí gbogbo platform tẹ́ ti ṣe, gbogbo iye ojú ẹ̀yìn tẹ́ wọ́n ń bẹ̀ yẹn, if anything bá happen, tí wọ́n bá rán yàn wá bẹ̀ láti wá iṣẹ́, tí nǹkan kan bá happen bẹ́ẹ̀, kẹ́kọ̀ọ́ gbóyè yẹn tí wọ́n ga o, torí pé ohun tẹ́ fi sọ̀rọ̀, ohun wípé ẹ tán bá ti bí dáa, ẹ mọ̀ kí ni ó fa pé ẹ fẹ́ mọ̀ sùn sí blọ́ọ̀kì mọ́júmọ́. Ṣé wọ́n wà iṣẹ́ lóru ni? Tíbẹ̀ wọn bá jẹ́ kíkọ́ wàhálà ìra yín ò tó bẹ́ẹ̀ láti dá kankan dúró. Ìra yín ò tó bẹ́ẹ̀ láti dá kankan dúró. Mo sọ̀rọ̀ Àbájímọ̀bí lánàá, mo sọ̀rọ̀ bàbá ṣe bákìrẹ́ náà, ara táwọn sọnù o pé ẹni tí ó tò lu ojú rẹ̀ náà lè díẹ̀. Ṣùgbọ́n kábíyèsí mọ tí wọ́n ń ṣe, wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn dénúdénú, wọ́n sì fẹ́ kábúrú kankan ó ṣe ọmọ ìlú wọn kankan. Fídíò tẹ́ gbé jáde yìí kódà bọ́bẹ̀ kan bá rán yín iṣẹ́ ni kódà, tó bá ń tì yín gàràgàrà ni kódà. Ọmọ ọkọ kì í ṣe báwọn. Lọ́jọ́ kìíní àná tẹ̀yìn ń pariwo, ẹ bàbá Jagunadé gan ṣe wọ́n tẹ́ wọ́n ṣe kínní kan tẹ́ ń sọ kiri lánàá. Nígbà tí ó di bàbá Jagunadé lánàá, impact wo ni ìmáàmù Àṣàfà take? Impact wo làwọn tó ń jọ ńlá káyì take? Ẹ̀yin ò ṣe báwọn lágídí délẹ̀. Then ẹ̀kejì, ṣé tí wọ́n bá kọ, ṣé ní Christian làwọn fẹ́ gbà síbẹ̀ tí ó mọ̀ tajà ń bẹ̀? Ṣé tí wọ́n bá kọ, ṣé wọ́n sọ wípé àwọn onífàní wọ́n ní ẹ̀yà máa ta àgbéléwọ̀ mọ́ ń bẹ̀ ni? Ẹ̀ ní làákàyè, Ọlọ́run jẹ́ kójú yín ó là. Àwọn ọ̀rọ̀ kan wà tó já sí pé àṣírí ọ̀rọ̀ ni, kò ṣeé gbé jáde. Bọ̀mọ́ká ara sọ preamble díẹ̀ fún yín bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tó já sí pé Governor Ajímọ̀bí tí Ṣèyí Mákindé sọ pé à ń tẹ̀lé gbogbo àwọn dáadáa tí wọ́n ti kàlà kalẹ̀, pé à ń tẹ̀lé gbogbo ẹ̀. Àwọn nǹkan kan wà tí Governor Ajímọ̀bí mọ̀ ṣe láwọn pọ́n lójú tóun wọ́n fẹ́ ṣe wọn rí ṣe, tí gómìnà Ṣèyí Mákindé dẹ̀ ṣe tí nǹkan kan ò sì bí wọ́n. Ẹ gbọ́dọ̀ tí wọ́n sọ yìí. Ẹ máa flag, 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 ẹ máa flag dáadáa. Bẹ́ẹ̀ flag jù bẹ́ẹ̀ lọ, èèyàn ìdámọ́ sọ̀n tá a bá fẹ́ sọ. Ẹ tún máa flag, ẹ tún flag gbogbo kí ni, ẹ máa flag ẹ down dáadáa, ṣẹ gbọ́? Ẹ máa flag ẹ káwọn èèyàn tí wọn náà máa wòran, káwọn náà máa tẹ̀ mọ́, káwọn náà máa tẹ̀ love and like. Ẹ máa flag ẹ, máa flag ẹ dáadáa. Ìyẹn náà dáa, ìyẹn náà dáa, kò tọrọ ògùn tó kí ẹ bọ́ sọ. Ẹ máa flag ẹ, ó ti yẹn. Ẹ máa flag ẹ dáadáa. Ńgbọ̀n bá tó bá sún yín dáadáa, ẹ mọ̀ pé kò ní kọ́rọ̀ tí wọ́n mọ̀ jáde. Ẹ̀yin tẹ́ flag ẹ̀ dáhùn náà lẹ́ẹ̀padà fi ilẹ̀ lọ́rùn lẹ̀. Kò sì ní pé ká má sọ kankan, àyàfi tó wá já sí pé Ọlọ́run ò bá sí lórí lẹ́wọ̀n lọ́yà kù. Ẹ tún fẹ́ flag again, ẹ tún flag again, ẹ tún flag ẹ. Tẹ́ kó ti wà, ó ti bọ́ sí normal position padà báyìí. So kò sí nǹkan kan, kò ságbára kankan tẹ́ ẹ lè ní tó lè disturb irú àwa yìí. Torí pé gbogbo ẹ̀ la pátá, òun la ti rò mẹ́fọ̀, òun la ti rò máàmá, ó sì lórí ibi tá a ti jọ jẹ́. Ẹ tún flag ẹ̀. So láwọn nǹkan tí Ajímọ̀bí ò rí ṣe, tí bọ̀dá Ṣèyí Mákindé dẹ̀ ṣe, tí ò dẹ̀ sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ lọ. Ẹ kíní kan ṣe é kò rí ṣe, ìyẹn tún ká torí tó ń kálukú pé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ní nà. Ṣùgbọ́n nǹkan tó wà lẹ́yìn o kì í ṣe láti lè fi dojú ìjà kọ Islam. Ká ní pé nǹkan lọ tó ń dánmọ́rán láàrin ẹ̀ tí Àbáṣẹ́hùn, tí Àbáṣẹ́hùn náà bá tò sí ẹ̀yìn yín, mo mọ̀ yín pé gbogbo jáde tẹ́ ẹ jáde, ẹ̀ ní jáde bẹ́ẹ̀ o, ẹ̀ ní jáde bẹ́ẹ̀ o. Àǹfààní ti wá dé báyìí báwa tá a bá fẹ́ pè, táwa náà bá ní nǹkan kan méjì tàbí táwa fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, àǹfààní ti wà báyìí o láti lè pè wá yẹn sí orí nọ́mbà tiwa, torí ní tó wà nù ayé ojú ojú tẹ́ fi ń wò lọ, ẹ má halẹ̀ mọ́ kábíyèsí o. Nọ́mbà tí ẹ máa pè sí gẹ́gẹ́ bí ìṣe wa, 09133.
814211. Nọ́mbà tí ẹ máa pè sí náà nìyẹn, 09133814211. Nọ́mbà tí ẹ pè sí nìyẹn. MTN tí ẹ ń pè sí látàná náà ni 09133814211, 09133814211. 2% tó tún kún bẹ́ẹ̀. Àlèmọ́gbàjú yá bí calls méjì lọ. Àwọn mo rí clips bàbá Sọ̀bùdà sóró kan ní àárọ̀ yìí, so ọ̀la ni màá fẹ́ farabalẹ̀ lò torí iná tí ó sọ lórí fóònù mi yẹ kí n lò láàárọ̀ yìí. So ká tún fi kọ́ alẹ́ kọ́ káà náà tún wá gbọ́ ọ̀rọ̀ yàtọ̀ sí ní táwa ń fẹnu tí wá sọ, káwa náà wá farabalẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ ní ojúlówó ọ̀rọ̀. So ẹ tó bá fẹ́ pò wọlé, bá fẹ́ dá sí i lórí ètò ìbáyìí báyìí báyìí báyìí, bẹ́ẹ̀ bí kọ́ọ̀kan tàbí méjì torí iná tí ó sọ lórí fóònù, nọ́mbà tí ẹ lè pè sí òun náà láti ara ṣàlàyé fúnra wa yẹn, 09133814211. Nọ́mbà tẹ́ lè pè sí náà nìyẹn, 09133814211, 09133814211. Nọ́mbà tí ẹ lè pè sí nìyẹn tí a lè jọ fi bára wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, tí àwa náà fi lè tí ẹ̀yin náà bá rí sí, because àwọn kan wà tó yá sí pé wọ́n mọ ibi tí ilẹ̀ mọ́sáàsì dé, wọ́n mọ tó pín ilẹ̀ mọ́sáàsì, wọ́n mọ ìtàn, wọ́n mọ everything, tí wọ́n sì mọ wípé gbogbo tí bàbá wa kábíyèsí ń ṣe kì í ṣe pé láti dojú ìjà kọ mùsùlùmí. Àwọn mùsùlùmí tẹ́ ń jáde òun, àwọn mùsùlùmí ó ń wàhálà ni. Ẹ̀ẹ́dẹ̀ ti rí inú ṣe sí wọn pé wàhálà make me shine ni. Àwọn yẹn gbádùn wàhálà gan. So àwọn mùsùlùmí gidi, ẹ padà rí ọ̀rọ̀ wọn, wọn kálukú ó padà máa sọ̀rọ̀ láti sìn lọ, tó ń kálukú náà máa jáde láti máa sọ pé àwọn ò bọ́ bá fa wàhálà o. Àwọn tẹ́tí tán bá bá fa wàhálà yẹn, bí wàhálà bá ti dé, ẹ yá rí pé ẹ gbé wọn kúrò ńlẹ̀ ní o. Àwọn ò bá wọn lọ́wọ́ sí gbogbo wàhálà tí wọ́n fa àrùn wọn ń ṣẹ̀wọ̀n o. Bóyá kẹ́ẹ̀sì bí olórí wọn, bóyá òun ló ní kí wọ́n jáde sí ní tí wọ́n ń ṣe yẹn. Ẹ bí olórí wọn, bóyá òun ló ní kí wọ́n jáde sí nǹkan tí wọ́n ń ṣe yẹn. So tẹ bá bí olórí wọn léèrè, torí wọn bá ní pé àwa la rán wọn o, torí pé àrí pé òun ò jáde, ó sì mọ̀ sí, torí pé wọ́n ṣe kírun jùmọ̀ ìtàn lánàá, ó ní wọ́n ṣe gbìyànjú láti bọ́ síta, wọ́n jọ plan rẹ̀. Tí ó bá wá mọ̀, tí ó bá pé kò wá sí wàá mọ̀ sí torí wọn bẹ̀ ẹ̀ tó ẹ̀ láti pè wọ́n pé ẹ kú òǹbí nǹkan yẹn, ẹ kú òǹbẹ, ẹ mọ́ ṣe ẹ̀ kan. Bọ̀dá sọ pé ẹ àwọn tó jọ̀rọ̀ mùsùlùmí, àwọn ni wọ́n ń sọ̀rọ̀, èmi ò kú sọ kankan. Ẹ kò sẹ́ni tí kò ní làákàyè kí a fi ẹran sí ẹnu báyìí ká sì wá tì wọn náà la ní làákàyè. Ṣùgbọ́n ẹ sì mọ̀ pé abáyídá kì í bá ń débẹ̀ lọ́jọ́ kìíní àná tó fi ẹnìkan já, tó fi ẹnìkan wọ́ bọ́dì tírélà, ẹsẹ̀kẹsẹ̀ ló sọ fún, ẹsẹ̀kẹsẹ̀ ló sọ fún lónìí, òun kọ́ ló ń rán o ní gbogbo tó ń sọ o, ó jíṣẹ́ fún ara lára rẹ̀ ní o, òun kọ́ ló ń rán o, ó fi bọ́dì ẹ̀wọ̀ tírélà tiẹ̀ ní. Ẹ rí i pé láti ìgbà yẹn tiẹ̀ orí ìyẹn padà pé tẹ bá wọ̀ṣẹ̀ dáadáa, ẹ rí i pé ẹ sábà máa rí kó mọ̀ sí kúlé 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 kúlé, torí pé wọ́n ti fi orí rẹ̀, wọ́n ti fi wọ́ bọ́dì tírélà, nǹkan dẹ̀ ti ṣe. Bàbá wa Sunnati Kalibani, ẹ ṣeun bàbá. Wọ́n ní àwọn aláàárẹ̀ ló pọ̀ nínú àwọn aṣíwájú wọn. So àwọn bíi Akíntólè Ṣẹ̀kẹ̀ǹgbàgò àbí àǹkó. So gbogbo àwọn tẹ̀sẹ̀ ń gbójú wọn jáde, ìnà kì í pọ̀ nu ọ̀pọ̀lọpọ̀ wọn. So òun ló fà tó yá sí pé bóyá tẹ́ ẹ̀ ṣe káàkiri o, ẹ̀ tí ara ò tí ní, ara ò tí ní tó nígbà bára bá ní dáadáa, ẹ mú ojúlówó wà tí ń bẹ lọ́dọ̀ yín, ẹ mú jáde. So Ọlọ́run kó túmọ̀ ṣàánú mi. So fún díẹ̀ ìtàbà ti rí ẹni kọlà kankan, Ọlọ́run ṣeun fún iná òkú náà kankan lórí tí àrí anybody tí ó fẹ́ dá sí ètò ara mọ̀ fi bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ lè pé ẹ yẹ kí n ṣe ẹ̀tàn dátà fún yín ná, ẹ kí n tan dátà fẹ́yìn torí 2% ló wà ń bẹ ibi tó wá ti kú náà ni. Ẹ jẹ́ kí n bá yín tan dátà, kí n tan dátà orí fún ilé. Bàbá wa Emmanuel Adé, ẹ lè pè bàbá ah nọ́mbà kan ti pé o.
Hello, olóyè Fífìlì. Àkójúmọ́, ẹkú ètò. Ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run ní dàlákà yín rú. Ẹ kú ìwà ìlọsíwájú fún Ògbómọ̀ṣọ́. Ìfẹ́.
Ìfàsẹ́yìn ò ní bá ìgbésí ayé tiyín náà àti tèmi náà.
Àmín.
Ọlá ìyá Nábì níwájú Ọlọ́run. Ṣe rí gbogbo àwọn tí wọ́n hàn lánàá yẹn, inú mi dùn tó jẹ́ wípé wọ́n ṣe fídíò ni. Ìlú ó lè dá wọn mọ̀ wípé àwọn ọ̀tá ìlú ni, àwọn ọ̀tá àdàgbàsókè ìlú ni. Ẹ dákun torí tọlọ́run, àwọn tí wọ́n to kọ̀ǹtínà síbẹ̀ yẹn, tí wọ́n to kíọ́sì sí ibi tí wọ́n náà fẹ́ kọ́ shopping complex sí fún wọn yẹn, ṣé wọn ò sí ń bẹ̀ tẹ́lẹ̀? Wọ́n ti ṣọ́ọ̀bù ti wà mẹ́tẹ̀ kí wọ́n sì fẹ́ gbé ṣọ́ọ̀bù wá, àwọn sì fẹ́ dá ọjà síbẹ̀. Ibẹ̀ ti di ọjà tẹ́lẹ̀, ó dẹ̀ rough, ó rough, kò jẹ́ kí mọ́ṣáláṣí yẹn gan ó kó ṣe kí ló gbé kó wà beautify. Àwọn èèyàn ò jáde, ṣé wọn ò lọ Saudi ni? Gbogbo wájú ibi mọ́ṣáláṣí Kaaba yẹn báyìí, ṣèbí wọ́n wo tí ẹni tí ò bá tiẹ̀ lọ náà, ṣèbí wọ́n wo tí wọ́n rí bó ti rí. Ẹ já lọ wọjà bá Àbàdàn. Ní tí bàbá kábíyèsí fẹ́ ṣe yẹn láti mú development bá ń tí ń jẹ́ Ìsìláàmù ni. Àwọn náà sì mọ̀ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ bí wọ́n mọ̀, wọ́n fẹ́ beautify Islam, wọ́n fẹ́ mú ìdàgbàsókè bá Islam àwa mùsùlùmí. Ṣùgbọ́n nítorí ọ̀tẹ̀ tí wọ́n bá bàbá kábíyèsí ṣe, wọn ò fẹ́ káṣeyọrí bàbá yìí ó dájú. Àwa tá a sì jẹ́ mùsùlùmí òdodo tá a wà lẹ́yìn bàbá, àwọn ò máa ṣe tọ́ bó làṣeyọrí wọn ó sì dájú, torí wípé kí ni oníkálukú wa à ń kọ́tàn ni. Àwọn kan ni wọ́n lé ànábì lóko lánàá, àwọn kan ni wọ́n gbà á lálejò. Ẹ jáwọ́ àwọn tí wọ́n lẹ̀ lóko yẹn, ẹ wo àǹfààní wo ní wọ ìlú wọn látara Islam. Ẹ wo àwọn tí wọ́n gbà á lálejò, àǹfààní wo ní wọ ìlú wọn látara Islam. Bẹ́ẹ̀ náà ni pé àwọn tí wọ́n ń ṣètò níyì, àwọn náà ń gbìn ín lẹ̀dọ̀ ládàá àwọn ọmọ wọn tí ń bọ̀ lọ́la ni. Èyí táwa náà sì ń ṣe, àwa náà ń gbìn ín kalẹ̀ dàwọ́ ọmọ wa tí ń bọ̀ lọ́la ni. Gbogbo mùsùlùmí òdodo Ògbómọ̀ṣọ́ tá à ń bẹ lábẹ́ bàbá wa Imam Sheikh Habibullah Ahmad Tijani Ayílára, lábẹ́ bàbá wa Pàkòyí, lábẹ́ bàbá wa ààrẹ, lábẹ́ bàbá wa aṣojú, bàbá wa Baṣọ̀run, bàbá wa Mufti Diyar gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá Fáwọn Ọ̀làmá gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa Amirul Wa'izin gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, Mukadamul Wa'izin, gbogbo wa pátápátá ìlà ń fún bàbá Ṣọ̀ún ní sọ́pọ́ọ̀tù láti fẹ́ kí wọ́n ní àṣeyọrí dáadáa nínú ìlú Ògbómọ̀ṣọ́. Kọ́lọ̀ kó jẹ́ ká rẹ́mi gígùn lò wala la ilaha illallah. Ẹ ṣeun bàbá olóríire, oníbàjẹ́ sà.
Náà mo ti connect WhatsApp báyẹn, so any caller in bá tún wá fẹ́ pè wọlé, so ah, matter how, matter what. Hello, sir.
Ẹ̀kú ètò, ẹ̀kú gbogbo bàbá.
Yes, sir.
Ìlú Ògbómọ̀ṣọ́ pé yìí o, ìlú Ògbómọ̀ṣọ́ pé yìí o, pé yìí o, yóò gba àwọn ọmọ yín lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Lánàá mo fẹ́ pè yín lánàá, gbàgbé mo láì mo wò ní láì ẹnìkan ló ń kà kíní yẹn, wọ́n ń ṣe kíní yẹn, wọ́n ń ṣe ìwúwo, wọ́n ń ṣe bí wọ́n ti láàpẹ ní o, wọ́n tẹ̀ ní o, wọ́n tẹ̀ láàpẹ ní o. So níbi block wọ́n ẹ àwọn ẹnìkan sá gbé bánà, wọ́n ní pásítọ̀, àwọn ẹlòmíín pásítọ̀ kíní kan, Gandhi kíní kan, wọ́n sì gbé sókè nù. Tẹ ẹ bá wà àwọn bàbá bàbá tí wọ́n wà pẹ̀lú wọn, bàbá àwọn bàbá tí wọ́n ní láàrí, àwọn tó yẹ pé tẹ ẹ bá rí wọn gan, tẹ ẹ bá wù wọn gan, nípa àwọn tí wọn ò ní láàrí. Ẹ lè rọmọ ẹni tó ní láàrí kan láàrin wọn, ọmọ ẹni tó ní láàrí kan láàrin wọn. Àwọn tó jẹ́ pé ìṣẹ́ ti ba ayé wọn jẹ́, ìṣẹ́ ó ti ba ayé wọn jẹ́. Tẹ bá rí wọn gan pàpà ẹ̀ mọ̀ bí àlùmọ́jìrì ni wọ́n ṣe rí, ni wọ́n gbé bánà sókè, ni wọ́n ṣe kínní. Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa. Wọ́n mọ̀ dúpẹ́ o. Kódà ẹ̀yin mùsùlùmí, kí n fi máa ṣe ẹ̀sìn Ọlọ́run, máa sì máa lọ sí babaláwo, Ọlọ́run máa lọ máa ṣe, máa lọ máa ṣe ẹ̀sìn.
Àwọn kan nu wọn wá sí gbogbo wa.
Àyà lọ máa ṣe ẹ̀sìn tó kódà ẹ̀jẹ̀ sí ọkọ̀ ẹ̀jẹ̀ pé no, because ẹ yóò máa já náà, ẹ máa wọ̀ gbẹ́ lọ, abẹ já náà, ẹ máa wọ̀ gbẹ́ lọ, ìgbẹ́ lẹ́ ń wọ̀ lọ yìí, ẹ wọ̀ gbẹ́ lọ yìí, ẹ wá jẹ́ ẹni tí ò ní làákà ẹ̀yọ̀ kan, èèyàn kan ẹ lórí ni, ẹ ní òun ni, ẹ̀yẹ lórí, ẹ lórí rárá ni, ẹ lórí ni.
Tí wọ́n kóra wọn jọ lórí ọba Ghandi, ọpọlọ wọn ni ò pé, ọpọlọ wọn ni ò pé. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ wọn kò tó nǹkan tá a yà dá sí, tó nǹkan tá a yà dá sí. Bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn tí wọ́n jágbàlagbà nínú wọn, ẹ ti rí i pé àwọn aláàárẹ̀ lọ́pọ̀ nínú wọn. Sákíntóyè lọ́gbádùn ni, ẹsẹ̀ rẹ̀ ti gan, bóyá tó mú lẹ́sẹ̀ ti rọ́ sí lọ́pọlọ ni. Àbí èyí kan tí wọ́n pè ní ṣẹ̀kẹ̀ ṣẹ̀kẹ̀ ṣèkínní kan, ṣẹ̀kẹ̀ ń gbẹ̀dẹ̀ tí wọ́n lé kúrò nínú gáràjì tọ̀hún, gáràjì sábó. Ọpọlọ wọn ti ní, wọ́n ti wà psychological problem. So ọtí ọ̀gẹ̀dẹ̀ ní èyí tó bá tó bẹ́ẹ̀ nínú wọn, ẹni kọ́ kọrí sáàfin kọ́ lọ challenge ọba náà, ká má wulẹ̀ máa da Ìsìlámù lójú jẹ́ mọ́. Gbogbo èyí tí wọ́n ń ṣe yẹn, wọn lójú tì ní àgbàlagbà tí ń ṣe láńgbáláńgbá lọ́rọ̀.
Ẹ má bínú àbá tí wọ́n pè wọlé. Mo sọ pé fóònù náà ò ní pẹ́ dolóògbé. Fóònù tí a fi ń pè wọlé ó ti dolóògbé ni. Ọlọ́run bá jí padà. Àwọn àbájẹ́ ló lọ charge.